Ẹ máa jó, ẹ máa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ máa jó, ẹ máa yọ̀ ṣẹ̀ṣẹ̀. Ọlọ́run ti fayọ̀ sáyé wa, ẹ máa yọ̀. Ó yà náà, ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ yìí, lọ́wọ́ yìí, lọ́wọ́ yìí fílẹ̀. Orúkọ mi ni Prince Abel Odusunmu, aka Mega 99. Mo ń fi àsìkò yìí pé gbogbo wa sí Lovers Night pẹ̀lú bàmí King Sunny Adé, King of World Beat. Ọmọ àti bàbá náà jọ máa ṣe show yìí. Níbo náà ti fẹ́ ṣe o? Ayẹni Foundation ní Ìdó Ìjẹ̀ṣà, Ọ̀ṣun State. Ó ti máa lọ lágbára jù láti dédé agogo 12 láti máa wà ń bẹ̀ láríyá ti máa bẹ̀rẹ̀. Kí lówó wọlé? Àǹkárá ọ̀pá 6 péré ni lè máa fi wọlé o. Ó yá, gẹ́gẹ́ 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 gẹ́gẹ́, wọn ká wọn ká wọn wọn àní jìsọ́ọ̀fì láyé. Ẹ̀dí àpàdé ní February 14 lálẹ́ Lovers Night pẹ̀lú bàmí King Sunny Aládé. Ó ti máa lọ́dún jù. Níbo la ti fẹ́ ṣe? Ayẹni Foundation.